Salamu alaikum ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? This is the second video tí mo promise nípa à ń tètè dà. Although mo ti máa máa ṣerú program yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn kan wà ń béèrè. Ṣé rí ìyẹn tètè dà àtàwọn tó máa ń pẹ́. Àwọn tó máa ń pẹ́ pẹ́ yẹn, wọ́n lè mọ́ wọ́pọ̀. Bẹ́ẹ̀ sì ni solution tí wọ́n ó máa ń difficult láti rí. Bẹ́ẹ̀ àwọn tó máa ń tètè wá, àwọn tó ń experience ẹ̀ wà láìtẹ̀láì tí wọ́n bí láì wàzílà wà, àwa là ń tábà, ó pọ̀ dáadáa, ó wọ́pọ̀. So if this is your first time tó ń watch me, tó dẹ̀ ní issue pé ọmọ tètè wá, that is premature ejaculation, you are not the only one there. You are not the only one with the problem. Problem yìí ó pọ̀. Bẹ́ẹ̀ mo dúpẹ́ fọ́lọ́run, mo bá yín yọ̀. Solution wà. Solution wà here and there. Solution wà. Solution tó jẹ́ pé ìwọ ló wà in charge. Wàá ṣeré bó ṣe wù ẹ́. Tó bá jẹ́ pé product tèmi ni, wàhálà ẹ̀ sanwó. Owó ẹ kì í ṣe pé mò ń dẹ́rù bà yín. Ẹ sanwó dáadáa nítorí èmi ó bẹ̀rẹ̀ láti tí gbòǹgbò tí gbòǹgbò ni. Bẹ́ẹ̀ ní ìsìn ní ti tèní, mo wá sọ fún yín ní open ground. Ẹ jẹ́ orí ọ̀fẹ́. Nǹkan tẹ́ ẹ mọ̀ náà ni. But a máa ṣe tó fi ní affect health yín. A máa ṣe tó fi ní affect health yín. But ìwọ tó bá fẹ́ deal pẹ̀lú ẹ̀ dáadáa, make sure pé wàá sanwó. Wàá wá pè mí on point by two pẹ̀lú nọ́mbà mi. But on the my side, ẹ jẹ́ kí n kọ́ yín. Dẹ̀ máa tún wá kọ́ yín ní techniques ní èní yìí náà ni kì í sọ̀la. Tẹ́ máa máa fi ṣe, tẹ́ máa máa fi pẹ́. Problem yẹn is curable, is treatable, ó easy than àwọn tó wọ́n pẹ́ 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 lọ. Orí ọ̀fẹ́ lẹ rí gbà tẹ́ ẹ ṣe tẹ́ ẹ dà. Àwọn ọmọ mo ti sọ́njọ́ yẹn lẹ́lẹ̀, mo ní àwọn kan wà tá à ń pè ní extreme, àwọn tó jẹ́ pé wọ́n máa ń tètè wá jù. À ń pè àwọn kan kún mọ́ ní secondary, à ń pè àwọn kan ní primary. Àwọn primary yìí ni pé ó ti mọ̀ pé problem ẹni. Secondary ni pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ṣó yẹ ìwọ tó bá tẹ primary o, secondary o, extreme o, wàláì tàláì solution wà. Bẹ́ẹ̀ mo sọ fún yín pé tó bá yẹ pé product tèmi on point by two ni, ẹ máa náwó, ó dẹ̀ máa help yín, ó máa help ọmọkùnrin láti jáde sí i, ó máa make ẹ kó ṣe gbòǹgbà, ó máa make ẹ kó pọ̀ kó pẹ́. Ṣó yé yín bẹ́ẹ̀? Ok, ẹ má jẹ́ kí n ẹ jẹ́ kí n fọ̀rọ̀ tèmi tèmi, ẹ jẹ́ kí n sọ ti open ground. Nísìnyí mo ti sọ ńlẹ̀lẹ̀, mo sọ nípa orógbó. Ṣé mi sọ nípa orógbó ni? Mo sọ nípa orógbó. Bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin kan ṣì lò, ẹ̀yin kan ẹ lè jẹ orógbó mẹ́ta mẹ́ta per day, you are killing yourself. Bitter kola, you eat it every day, every day, you are killing yourself. In the future, very soon in the future, you will start shaking. Bitter kola is not too recommended for an elderly person, especially those that has BP. It will make you shaky. It will make you shaky. Then mo ti sọ, ẹ lọ wo nǹkan tí mo sọ nípa bitter kola níjọ́ yẹn pé ẹ̀yin tẹ́ bá ti lò ó, tẹ́lẹ̀ ti lò ó, tó bá yá ẹ̀yin àgbàlagbà yẹn, ẹ ní lè wá mọ́, ẹ ní lè mọ wá mọ́, ẹ ṣe ṣe ẹ ní rómi dà. Iṣẹ́ rẹ̀ nìyẹn, nítorí pé ẹ ti ṣì lò. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, ó bitter kola yẹn bó ṣe wà yẹn, ó wà lára oògùn tí mo fẹ́ recommend fún ẹ̀yin tẹ́ ẹ ṣì young, tẹ́ ẹ ṣì wà, but minimal. Ṣé ẹ pé mo sọ lẹ́lẹ̀ ǹjọ́ yẹn pé ó dáa because it's caffeine, it's not meant to be consumed too much. Mo ní tẹ́ bá fẹ́ jẹ orógbó yẹn, ọyọ kan lọ́sẹ̀, ọyọ kan lọ́sẹ̀ ó ti tó, nítorí pé future result yẹ ẹ máa máa gbọ̀n ni, ẹ máa máa gbọ̀n báyìí ni, shaking hand, everything shaking. Ó kí ni orúkọ disease? Parkinson. Ó máa jẹ́ kí tètè ní Parkinson, ẹ máa máa gbọ̀n báyìí. Ìyẹn tó bá ní hypertension tó bá ń lò ó máa join mọ́ Parkinson sún sún sùn. So ẹ̀yin tẹ́ ẹ ṣì young, tara yín pé ni tẹ́ wá ní ẹ mọ́ tètè wá, ó ní recommendation yìí dáa fún lẹ́ni o, òun ló dáa fún ẹ̀yin bàbá kan, ẹ̀yin ìyá kan, ẹ ti lọ charter rẹ̀, ẹ máa jẹ ní maybe once. Ẹ̀yin tẹ́ ti dàgbà jù, ẹ máa jẹ ní once, one in 3 weeks if at all. Caffeine ni already o ti notice para ẹ ti ń shaky, you need to drop it, you need to drop it. So but ní èní, ẹ̀yin tẹ́ ṣì young, Tẹ́ ẹ sì young, tára yín sì wà okay, mo recommend ẹ̀ pé ṣé ẹ rí orógbó yẹn, ọyọ kan ni. Orógbó yẹn ọyọ kan, ẹ má ṣì mí gbọ́ o, orógbó yẹn ọyọ kan. Ẹ máa wá wá ginger tó yẹ yín. Kí là á ṣe with garlic? Ẹ máa wá garlic, ẹ máa wá kànáfùrù. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ jẹ́ kó jẹ́ 50 50 naira. Ẹ wá bitter kola, òun náà ₦50 náà ló máa jẹ́. Ginger ₦50, garlic ₦50 ti pọ̀ jù o. Ẹ bá pé ẹ lọ́dọ̀ tiwa, garlic ọyọ mẹ́ta ó ti tó. So 50 kò lè jẹ́ ₦50 torí oní ₦50 ṣì máa pọ̀ díẹ̀. Ṣó yé yín? Then kànáfùrù ìyẹn chicken náà ló máa jẹ́ ₦50. Ẹ wá boil ẹ̀. Ẹ ní ginger, nǹkan tí ẹ máa ṣe pẹ̀lú bitter kola, ẹ mú grater, ẹ mú grater, ẹ wá mú, ẹ fi ha bitter kola yẹn. So èyí tẹ́ bá ha nínú ẹ̀, ẹ wá boil ẹ̀ pẹ̀lú omi yẹn. Ọyọ kan kí láì ṣe méjì. Ẹ boil ẹ̀ pẹ̀lú omi 75 cl. So tó bá máa fi boil níwọ̀nba tó boil, ẹ sì máa rí kinní yẹn mu níwọ̀nba. So omi tí ẹ bá ti wá boil ẹ̀ tán, ẹ wá sieve, ẹ ṣe sieve ni, ẹ sieve gbogbo ẹ̀. Ó wàá kù omi yẹn, omi ló máa kù, omi lẹ máa mu. Omi yẹn, ẹ wàá wá, kí lorúkọ ẹ̀, honey, 2 spoons of honey, ẹ wàá mú. So ẹ lè mú omi yẹn maybe two times that day. Ẹ mú omi yẹn two times that day. So ara yín ti máa wà active. Ṣó yé yín? Ẹ lè mú lálẹ́, tẹ mọ̀ pé against, ẹ lè mú 10 minutes, 1 hour before the real action. Ẹ lò yẹn fún just a week. A week ní kẹ́ ẹ fi lò, a week. Ẹ má mọ̀ sábà máa jẹ bitter kola. So solution tá a ṣe yẹn, ó máa help yín fún premature ejaculation. Ó sì máa tún máa help kí àtọ̀ yín kó rush wá, kó rush. Tẹ bá wá filẹ̀ fún one week yẹn, ara yín máa tún máa balance up, ó máa máa balance up títí di the following week. But ìwọ tó bá sábà ṣe, ara rẹ ti máa wà too rushing jù. Tó bá yá, wàá wá kíní yẹn ò ní rí. Mo believe pé I understand nǹkan tí mo sọ. So tó bá ti wá wà, ìwọ tó ní premature ejaculation yẹn, tó wá ti wá rí pé ó ti wà on point, ó ti mu juice yẹn tí mo ṣe pẹ̀lú bitter kola ńsìn tí mo sọ fún yín yẹn, ó wá kù techniques. Ṣé o ní techniques yìí? Bó bá tiẹ̀ lómi yìí, ìwọ tó bá mọ techniques yẹn lò, ara ẹ̀ náà ni. Nínú nǹkan tí mo máa ń sẹ̀ sáwọn èèyàn, ó ní kinní kan tí mo ní kí ẹ máa fi ṣe jerk exercise. Ìwọ tó bá mọ̀ ṣe, mi ní kó máa ṣe ní downwards, mo ti sọ fún yín, mo ní upwards. Tí ẹ bá ní urge láti dà, ẹ wà ẹ erase ẹ̀ kúrò lágbárí yín. Tó bá ṣe kinní yẹn dáadáa, tó bá ti permanent sí ẹ, tó bá fẹ́ dà, tẹ brain yẹn náà, òun náà ló máa fi ṣe tó ò ní fi tètè dà. Ìwọ tó bá wà lórí obìnrin tó mọ̀ pé o ní problem, o mọ̀ tètè dà, tó bá ti wà nú ẹ̀, tó bá di pé ó fẹ́ tètè dà, wàá yọ, wàá mú ọkàn rẹ, wàá mú lọ síbòmíì. Ṣó yé yín? Ẹ ó mú ọkàn rẹ kúrò níbi yẹn, wàá wá mú lọ síbòmíì, wàá yọ. Later, atẹ́gùn bá ti fẹ́ sí ẹ díẹ̀, wàá tún dá padà wá. But èèyàn kan sọ fún mi pé kò tiẹ̀ lérí, òun wọ ọbẹ̀, òun ó dà ní. Ìwọ tó wọ ọbẹ̀ tó dà, kàn sí mi on point by two. Kàn sí mi ọ̀rọ̀ point by two. Eléyìí solution ti tẹ̀ ìyẹn kọ́ lélẹ̀. Solution àwọn tó jẹ́ pé wọ́n sì lè manage ẹ̀ díẹ̀, òun lélẹ̀. Ìwọ tó mọ̀ pé tó bá wọ ọbẹ̀ díẹ̀, ìwọ tó wọ ọbẹ̀ tó sọ pé ò lè control ẹ̀, ẹ̀yin ní extreme. But you are not the only person left out. Nǹkan wà tá a fi lè help yín, tá a fi lè help yín. Nǹkan kì í ṣe nǹkan, solution wà. But mo máa ń sọ pé, you understand, àwọn alágbára, mi bá àwọn boys deal o, àwọn ọkùnrin ni mò ń bá deal. Ìwọ tó bá dé express kíní yẹn, tó ti mọ̀ pé primary ni, include Kegel exercise nínú ọ̀rọ̀ rẹ. Kegel exercise, mo mọ̀ pé mo ti sọ rí lẹ́lẹ̀ bí báyìí. Then ìwọ again, tó bá rí pé òun tètè dà, maybe kó include, tó bá ti fẹ́ dà báyìí, wàá kàn take a deep breath. Kíní yẹn á tún ṣẹ́ padà sẹ́yìn kó tó tún padà continue. Ó ní orí Oríṣiríṣi techniques. Then ìwọ as a person tó bá jókòó, wàá lè discover pé tí mo bá ṣe kinní yìí, ó tún máa help mi pẹ́, ó tún máa help mi pẹ́. Àmọ́ èmi On Point by Two, no matter bí abẹ́ obìnrin yẹn ṣe kó ṣe delicious sí, pé abẹ́ obìnrin kan delicious, ó máa jẹ́ ó máa damira sharp sharp. Ẹ kàn sí mi On Point by Two, wàá jẹ, wàá jẹ, inú rẹ̀ ó dùn. Ṣó yé yín? So this is On Point by Two, using my words for others. Ọ̀rọ̀ lórí kíní kò lè tán. A máa máa mú wá fún yín ni, a máa máa mú wá fún yín, a máa mú wá fún yín. Ìwọ tó bá mọ̀ pé illustration tí mo fún ẹ yìí kò ṣe ẹ o understand, especially nípa bitter kola, ginger, garlic, honey, please kàn sí mi On Point by Two. Ṣó yé yín? This is On Point by Two, using my words for others. Bá àkú ìṣe òtán, ẹ tọ́jú ìyàwó yín. Bí àkú ìṣe òtán, ẹ tọ́jú ìyàwó yín. Tí ìyàwó yín bá wò tẹ̀yẹn gan ló máa tètè pa yín jù. Assalamu alaikum.